Ọ̀ sì ń ṣe wárú bí ìtọ́fù ní tọrọ kọ́lọ̀ ń já yóò yẹ̀ wọ́n náà.
Allahu akbar.
Ṣèbálàrán sí àdínní ṣèbí wọ́n bí ni kò jábọ́ ń sánmà.
Ìjábọ̀ ń sánmà.
Ruhul Haq. Ìyẹn ṣe lọ́bì kan tí ìrònú bò ní ṣe gbé tèmi gbà.
Ó ní ṣe gbé tèmi gbà.
Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ ní lọ́jọ́ istijaba, kò mọ̀ ní lọ́jọ́ gbígbàdúrà.
Kò mọ lọ́jọ́ gbígbàdúrà.
Irú ọjọ́ òní lọ́nà máa kàràn sàn màláìkà.
Naam.
Pèsè ẹ̀rọ àwọn tí ẹni kí n má dá.
Fẹ́ràn tẹni kí n má dà á.
Àwọn ni mo dá tẹ̀yìn.
Àni mo dá tán yìí.
Yusabbihuni wa yuqaddisuni.
Allah.
Àwọn ni wọ́n ń fọ̀ mí mọ́ tẹ́ rí yìí.
Wọ́n fọ̀ mí mọ́ tẹ́ rí yìí.
Ẹ sì ní má dá wọn, àwọn ni mo dá yìí.
Àni mo dá yìí.
Tó o bá ń bẹ níbi tọkàntọkàn sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Onílà mẹni tí ò sí ń bì sọ bí Allahu Akbar.
Allahu akbar.
Ẹ sọ bẹ́ẹ̀ kí inú Ọlọ́run ó dùn.
Allahu akbar.
Ọpẹ́ wa lónìí.
Ọpẹ́ wa lénìí.
Ọlọ́run ní ká máa bẹ nínú òjò oríire.
Nínú ojú oríire.
Torí àwọn olóríire mọ́ra wa.
Adára wa mọ̀.
Àwọn olórí ibú náà sì mọ́ra wọn.
Àwọn náà mọ́ra wọn.
Kódà wọ́n nílé mítìnì orí ibú.
Bẹ́ẹ̀ni. A nílé ẹgbẹ́ orí ibú.
Ayé ìrántí ẹlòmíì àfijọ́ táwọn fẹ́ ba nǹkan jẹ́.
Àwọn ẹ̀bà nǹkan jẹ́.
Wọ́n ní ẹ lọ fọ̀rọ̀ lọ kò ba nǹkan jẹ́ tì rí.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ tiẹ̀ ni.
Tó o bá sínú àwọn tí ẹ wáyé wá bayé jẹ́ sókè Allahu Akbar.
Allahu akbar.
Bóòlù ti jọjọ àdúrà tó yìí má jẹ́ wọ́n tẹ̀lé ọ débi wọ́n ti gẹ́ẹ̀tì ẹ̀kọ́ tó débi.
Bẹ́ẹ̀ni.
Bí ló yẹ kọ́ ti gbọ́n nù kọ́ síríọ̀sì jẹ́gbẹ́ rẹ lọ báyìí.
Ọmọ tó ń ṣe.
Eré lọ ṣe léèsì.
Ọ̀sẹ̀rẹ̀ lèsì.
Tó fi ran ẹgbẹ́ rẹ lẹ́rù lọ́dún ni. Tó tún wá wá dáa.
Tún wá dáa.
Kọ́ tó ṣeré lọ́dún ni.
Kọ́ tún ṣeré Bẹ́ẹ̀ni.
Kọ́ tún jìyà lọ́dún tí ń bọ̀. Ọlọ́run.
Allah.
Wọlé àwọn tó ń tijú.
Tó ń tijú.
Kódà tó bá ṣe é wá bí lónìí má jẹ́ ṣe é lọlé.
Amina.
Tọ́lá lòmí ò mọ tí ń ṣe.
Ẹlòmíì ò mọ tí ń ṣe.
Bọ́ọ̀ rẹ ṣe bàjẹ́ tó yìí kò tí ì rántí pọ́lọ́run ló kàn.
Bẹ́ẹ̀ni, kò rántí.
Ọba tó fi ẹlẹ́rìn sí àdínì kẹwàá.
Kẹwàá.
Ọlọ́run ló fi ẹ́ kẹwàá.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ tẹ́ẹ̀tún sọ.
Àbí?
Kí ló fẹ́ sọ?
Kí ló fẹ́ wí?
Àtagbára.
Àtagbára.
Àtọgbọ́n.
Àtọgbọ́n.
Àti ká sáré ká àti ká sóògùn ń tọ́ kádàrá lẹ́yìn ni.
Allahu akbar.
Adéyanjú ò gbọ́. Èmi ò rí tí èèyàn lè ṣe láyé tó fi lè jọ́ǹpù kádàrá.
Ntọ́ ìdá kọjá.
Mọ́lá yakúnù.
ما لا يكون فلا يكون بحيلة أبدا وما هو كائن سيكون.
Fàlà. Bàbá wa àgbà ọba lolú.
Ọbalolú.
Ẹni bá sọ bẹ́ẹ̀ ò ní ṣòfò.
ما لا يكون
Ó kẹlẹ́ kẹta.
فلا يكون بحيلة.
Bàbá wa àgbà ọba lolú.
Àgbà ọbalolú.
Mọ́lá.
ما لا يكون فلا يكون بحيلة.
Mo ti kẹ́yìn àfáà mi. Gbogbo yín mo kí àti bàbá tó wá kọ̀nà mi pẹ̀lú owó tí wọ́n fún wọn. Ẹ dákọ̀ wọn lẹ́ẹ̀kan.
Bàbá wa àgbà orí aré.
Yàrá.
ما لا يكون فلا يكون بحيلة.
Àwọn olùmọ̀ ń bọ̀ o. Àwọn èèyàn ṣe mistake púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní lágbájá ó kàn tó jẹ́ Kí ló jẹ́ lẹ́yìn Ọlọ́run?
Kan tó jẹ́. Àbí.
Déédéé tẹ́ ẹ ṣe fẹ́ nìkan tó fi kalẹ̀ jọ lẹ́sẹ̀ fẹ́ lòmíì tó ètò sí jẹgbẹ́ rẹ lọ.
Tó kalẹ̀ jọ. Bẹ́ẹ̀ni. Tí fi mú mùràrá nù òsì.
Ṣé gbìyànjú lè kọjá kádàrá ni? Bàbá ọba lolú. Ẹ̀yin ti dáyé, ẹ ti dàgbà.
Ẹ ti dàgbà.
Ṣé àbí mo lè bí ẹ̀yin? Ṣé ìgbìyànjú lè ó lè wá lè kọjá kádàrá?
Ó lè kọjá kádàrá.
Ẹ dákun, tọ́lọ́hún ò bá kọ, ṣé gbìyànjú lè kọ́?
Ṣé gbìyànjú lè kọ́?
Ẹ dákun, tí ò bá sí sábàbí, ṣé kádàrá ò lè ṣẹlẹ̀ ni?
Allahu akbar. Kò dájú.
Fàlà kínni?
ما لا يكون فلا يكون بحيلة.
Mo padà sẹ́yìn mọ́. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ sí àdínì mo sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wí tí ẹ máa wí ni. Ọkú kádàrá, ọkú àkọọ́lẹ̀ tẹ́gbẹ̀rún ẹgbẹ̀rún oògùn ká.
Tí ò ká.
Ṣe farabalẹ̀. Ẹkú àkọọ́lẹ̀ téèyàn ò lè sáré bá àfi tọ́lọ̀ ń bá kọ. Tó bá ṣe àáfàá kan ló níjọ tó báyìí, yóò fẹ́ dá yẹrù.
Yóò fẹ́ dàyérú.
Wọ́n mọ̀ tábà fún ni.
Bẹ́ẹ̀ni.
أبدا وما هو كائن سيكون.
Yóò ní káwọn èèyàn yàwó òun fẹ́ yàgbé sí ẹ lọ́wọ́.
Àgbẹ̀.
Because àtàlà ń dè mọ́lẹ̀ fún un. Ah. Obìnrin dákun, ò gbọ́dọ̀ bá àyàn jábọ̀ ṣètò yìí.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n bá ní ẹ̀mí lọ́rùn.
Allahu akbar.
Sọ̀rọ̀ tó pé tí ọtọ́ bá ń bá àyàn jà, tí wọ́n bá já ilé kan lọ́kọ̀ọ̀kan, yóò sì kú.
Yóò sì kú. Takanjalè kaná.
Gbogbo tẹ́yẹ lè wò ó fi sí ọ́ látòní fi ṣẹ̀sìn.
Allahu akbar.
Ọ̀hún. Ṣùgbọ́n kan lọ bá tí wọ́n ṣàfà ṣàfà bí wọ́n dàgbàdo táwọn ọ̀rẹ́ ni gbé.
Wọn ò rẹ́ni gbé.
Wọ́n máa ṣe ọbọ̀ ṣe tó yìí, gbogbo èèyàn ló fẹ́ rí bọ́ ti rí, kádàrá ni ò jẹ́.
Kádàrá ò jẹ́.
Ìwọ lọ́wọ́ a máa ka sọ́kàn pé mo fi ń sin lọ́hùn.
Mo fi ń sin lọ́hùn.
Torí pé tọ́wọ́ báyìí lè gbẹ̀sán lónìí, sọ ọgbọ́n tó bí mo ṣe sí ọ yìí. Èmi lọ gbé fún mi. Náfìlà wo lọ máa ń yàn? Àǹkan tí ìyẹn kan tó bí ọ.
Àbí.
Síbẹ̀ àkọọ́lẹ̀ ò gbé wọn.
Àkọlé ò gbé wọn.
Wá sí ti ẹnu bó ṣe mọ́ nu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa tọ̀mẹ́ǹtì rẹ̀, wọ́n máa dà ọ́ láàmú, wọ́n máa provoke ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pè ọ́ ló kọ́tọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni. Náà tí kádàrá ò gbé.
Wò mí, wọ́n ní kódà òun fẹ́ màláìkà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ.
Ẹnu wọn ìdúró.
Ẹnu aré yìí dúró tó bá ti dáa fún ni.
Tó bá ti dáa fún ni.
Ẹni tó wọn bá sọ nǹkan sí kò lálùbáríkà ni.
Èyí lálùbáríkà ni.
Wọ́n lọ lẹ́gbẹ́ ẹgbẹ́ tó ọba yàrá ẹ̀ ń bẹ tí ò dáa fóun.
Àbí.
Àbí ìyẹn ni ó sọ pé ò sí ní ọ̀rẹ́ nínú ẹgbẹ́ ni? Ṣé kò wá rántí ọmọ rẹ̀ ńgbà tí ẹ ń pín ni?
Nígbà tó ń pín.
Kò ṣe dáa fọ́mọ tiẹ̀.
Àbí.
Wọ́n lè ní ẹ sáré fún ọ ni sóbì tí ẹ sùn ni.
Àbí olùbí tí wọ́n wà.
أبدا وما هو كائن سيكون.
Èmi táyà sì mà mí tí wọ́n máa sọnù tó o bá ti wá fèsì ọ̀níjọ́ lọ́hùn ó fèsì mọ́nu.
Tó Allahu akbar.
Gbé ẹnu tiẹ̀ sọ́dọ̀ Ọlọ́run kó máa bá ọ fèsì.
Kó wọ́n bọ́ fèsì.
Tọ́lá àtayé bá yẹ ni ẹ máa já jù. Ẹ táyé bá yẹ tí bá ń jà, ó fẹ́ kí wọ́n faṣọ yìí ya ni.
Allahu akbar.
Ẹni tí ò dáa fún èní nà ọ́ ntọ́ ń ṣe tó dáa ni ó bàjẹ́.
Oní ó bàjẹ́.
Olórí ibú wa di méjì.
Allahu
Àmọ́ gbọ́dọ̀ já. Wá sí mi àkọ́kọ́ nù.
Àkọ́kọ́ nù.
Torọ́ ọkùnrin tó kójọ yìí, ẹlòmíì fẹ́ mẹ́rin rẹ̀ sílé.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ní márùn rẹ̀ lé.
Márùn-ún lé.
Tí wọ́n sì ń dáná fún.
Bẹ́ẹ̀ni.
Èyí tó mú wádọ̀ mi ń jò ní mẹ́ta lónìí.
Mẹ́ta ló ní.
Ó lóun fẹ́ jọ mí, òun fẹ́ fẹ́ kẹrin. Mo ní mọ̀ tí ìdágbálẹ̀ ònù lọ́ọ̀kan.
سيكون ما هو كائن
Ó lóun fẹ́ jọ mí.
Bẹ́ẹ̀ni.
وأخو الجهالة متعب محزون.
Jàmá, ẹ dá mi lónìí.
Naam.
Ọpẹ́ tá a dúnù. Ọpẹ́ kejì ni pé àsínú ọlọ̀tẹ̀ rẹ.
Àsínú ọlọ̀tẹ̀.
Àgbọ̀wọ̀kúgbọ̀ ẹ̀yẹ́ máa lọ ń lo kádàrá yín.
Àgbọ̀.
Ẹ bá ní òun wá ń lo kádàrá lójó tó. Kádàrá mélòó wá ní Tinubu lò?
Àbí?
Mélòó ni Ṣèyí Mákindé lò?
Mélòó ló lò?
Àbí àásáré àwẹ̀gbẹ́ bọ́lọ̀ ń bá tẹ́lẹ̀ dì ọ́n bẹ́ẹ̀ ni. Bọ́lọ̀ ń bá ní mo yọwọ́ gbogbo tó ń bá ń lò òdì ní òmò jẹ́ lára rẹ̀.
Ní ọmọ jẹ́ òdì ní ọmọ já sí.
Bàbá yìí mọ̀.
ما لا يكون فلا يكون بهيلة.
Àwálù àwálà àwálì.
أبدا وما
Bàbá ọba lolú.
هو كائن سيكون.
Ẹni bá pè sí ewu òní ṣòfò.
سيكون ما هو كائن في وقته.
Bàbá ìmọ̀mọ́ àgbà ńlẹ̀ yìí mo kí wọn.
وأخو الجهالة
Tí alájà joyè lábẹ́ wọn.
متعب محزون.
Mo fẹ́ nà mí kún tí mo kí bàbá.
وأخو الجهالة
Àti owó kábínẹ̀tì wọn.
متعب محزون.
Mo sì kí gómìnà yín lọ́yọ̀ọ́.
Gómìnà yín lọ́yọ̀ọ́.
Bó ti pẹ́ mọ yìí ẹ̀ lọ stéètì tí gómìnà wọn ti ya wèrè.
Ó ti ya wèrè.
Ẹ lè mọ èyí tí ń da títì ká ẹ̀.
Ti ń da títì.
Orí tí ò bá burú kì í mọ iye oríire.
Èyí mọ iye oríire.
Gbogbo tí ń ṣe iná kò ní ẹ má ṣe pèlè.
Kò ní ẹ má ṣe.
Ẹ débòmí tó sàṣàn kòtò. Ó wà very serious. Òun ò dàbí ìdun tó lẹ́jẹ̀ títún mú ẹ̀jẹ̀ lọ.
Tó mú ẹ̀jẹ̀ lọ.
Yóò padà kú sójú kan náà ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́jẹ̀ bá pọ̀ lára àdùn bẹ́ẹ̀ pa yóò parẹ́.
Yóò para rẹ̀.
Bẹ́ẹ̀ lẹ́yìn tó ti dáa fún tá a yẹn sípò tẹ́ ẹ̀ tún kówó wa.
Tó ń kó wa.
Déédéé tí a tẹ́ kó náà ni ò ní jẹ́ kú lójú kan náà mọ́.
Allahu Akbar.
Ìyẹn kí mo wá sọ ẹ fi ábí àsọ.
سيكون ما هو كائن في وقته.
Mo kí Olúbàdàn tó lọ. Mo kí yìí tí ò tí ì lérò pé yóò kàn nísìn.
Bẹ́ẹ̀ni.
Ẹwà kọ́lẹ̀.
Ẹwà kọ́lẹ̀.
Àsógún ọdún tí Mùsùlùmí bá ń sáré ọ̀fun kí ó pa á.
Sọ fún nǹkan ní ó pa. Fún nǹkan.
Àìmọye igi tútù tó ti wó. Gbígbẹ́ sì ń bẹ lórí ìdúró dìsìn.
Bẹ lórí ìdúró dì sí.
Mo kí ìlú Ìbàdàn, ẹ kú rọ́jú, ẹ kú rọ́jú, ẹ kú àlejò, méjì ló pàdé.
وأخو الجهالة.
Mo ṣàdúrà fẹ́yìn Ọ̀yọ́ náà, ọlọ́mọdé tí ń jù.
Àmín.
Nǹkan ńláńlá méjì lẹ̀ nílọ́yọ̀ọ́.
Lọ́yọ̀ọ́.
Kò sọ́ba kò sí lè mọ́mọ́.
وأخو الجهالة.
Ọ̀rọ̀ rẹ kọ́ ọ̀rọ̀ òdodo ni.
متعب محزون.
Jẹ̀mọ́ ọba lórí ìmáàmù lọ́pọlọ méjèèjì là ń tọrọ fọ́yọ́ báyìí.
Tọrọ fọ́yọ́ báyìí.
À lórí.
Mo sọ pé Ọlọ́run bẹ́ẹ̀.
وأخو الجهالة.
Bàbá ọba lolú èyí kì í bá wí àwọn tí ń bá wí ti mọ́ra wọn.
متعب محزون.
Wọ́n mọ́ra wọn.
يسعى الحريص.
Àwọn méjèèjì lèmi ń bá wí. Ẹni wọ́n yọ̀ ń bá ànábì òní sọ̀fọ̀.
يسعى الحريص.
Mo kí Adéyanjú, mo kí ọba lolú jù ní.
ولا ينال بحرصه.
Kí mo wá sọ ń bí mo kẹ́yìn àfáà mi gbogbo.
حظا.
Ẹ̀yin tí ẹ kọ́ mi ń kéwú.
ويحظى.
Tó yẹ pé àlùbáríkà yìí ló ràn mí.
عاجز ومهين.
Bí mo ṣe jẹ́ mọ́mọ́ ọ̀fà tó yìí, má yọ mí kù lọ́mọ àfà. Tí ìbá ti lóun ò jọmọ àfà mọ́.
Naam.
Tó ní màkàmà kan ju màkàmà àfà lọ, ó parẹ́ nù.
Ó parẹ́ nù. Ó parẹ́ nù.
Torí àwọn àfà ló bí èmi.
حظا ويحظى عاجز ومهين.
Jẹ̀mọ́ Ẹ mọ̀ ní náà mọ̀ ni.
Na'am.
Ẹ rí bí sẹ́yìn ò tó ní fàárí fún Islam.
So tó ń fàárí.
Bàbá ọba lolú. Bàbá ọba lolú. Bàbá ọba lolú.
Yas'al harisu wala yanalu bihrisihi.
Sẹ́yìndá. Mo máa ń pè ní ó ní mísírà fàdí ń jẹ. Tó bá tiẹ̀ kú ọwọ́ pé inú rẹ̀ máa dùn sí téèyàn, tiẹ̀ náà ò ní bàjẹ́.
Àmín.
Ẹ jòkó dáadáa. Ó lọ́yàyà, ó sì yàwọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá ti lè tọrọ ẹ má lè ká mọ́. Ẹ ń wá ti sùn akànnù etí omi lẹ̀ kú sí.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá ti lè tọrẹ sọ̀rọ̀ ó lé ká ẹ lè bá.
Ẹ lè bá. Ẹ lè bá.
Gbogbo tí Ọlọ́run rí tí fi ń ké ọba ẹ̀ kò ní gbà kúrò lára rẹ̀.
Yas'al harisu.
Bólọ́kọ rẹ wà.
Wala yanalu bihrisihi.
Ẹsẹ̀ sí òun fóònù náà. Ẹ má ti jòkó.
Ẹ má ti jòkó.
Mo tó jẹ́ ń kí ẹ tara rẹ lukùn Ọlọ́run.
Naam. Bẹ́ẹ̀ni.
Ọkùnrin mi ń bẹ yóò máa sọ́kàdà ara ìyàwó ẹ̀.
Wọ́n sọ.
Àló fẹ́ gbérí kan ó kàn ń kún, ó fẹ́ gbàràdá. Lèkélèké gbàràdá.
Gbàràdá.
Ó bá gbàràdá, alára ò máa jẹ́ alára, òun gbàràdá rẹ̀ síbẹ̀ yẹn ló lára.
Síbẹ̀ yẹn ló ní ara.
Ẹ lukẹ́dá lápá kó so aṣọ mọ́rùn wá sàlátù.
Bẹ́ẹ̀ni. Mo dá sàlátù kan.
Bàbá àṣẹ pé ẹ bá lò pẹ̀lú bọ́là ń ti pè é ẹ ti kọjá ẹ dé fìlà yín. Àṣẹ pé ẹ bá lò pẹ̀lú bọ́là ń ti pè é jẹ̀mọ́ ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ ni ó tiẹ̀ lẹ́rù ló lẹ́rú.
Àbí?
Bó ṣe tó iná abẹ́ yín ló wà.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ méjì abẹ́ abẹ́.
Haza wáyà haza.
Àbí abẹ́ ẹ̀ta ló wà.
Àjízọ́ àmàhínà.
Tó bá sẹlòmíì náà ló tó báyìí.
Tó sẹlòmíì.
Kò ní lè fi ọkọ rẹ̀ hàn mọ́.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́yìn obìnrin kọ́ mo mọ̀ yín tó pò. Èmi ló ń tà ìwọ tó ń náwó lápò nkankan síbẹ̀ sọ ọkọ rẹ jọ lójúmọ́ ni wọ́n jọ travel ká ni.
Bẹ́ẹ̀ni.
Máa mú ọkọ rẹ káàkiri pé ọkọ mi nìyí.
Ọkọ mi nìyí.
Kò ga ju ọkọ rẹ lọ lẹ́mìí. Ọlọ́run náà wà lọ́mọ ga sí i. Wó má jẹ́ kó sí ọ lẹ́mìí iná àtàlẹ́jẹ́ náà rẹ nù.
Allahu Akbar.
Ẹ jòkó sà. Ó tiẹ̀ tó fàárí pé bẹ́ẹ̀ sì ń hólé lórí èmi ní ń dáná fún.
Bẹ́ẹ̀ni, ó tó ń fàárí.
Kúnlẹ̀ síbẹ̀ yẹn kó gbóúnjẹ síwájú mi.
Mo fẹ́ jẹun lọ́wọ́ rẹ̀.
Tí ó fi jẹun tẹ́ máa fọ́ pa mí ní ẹsẹ̀.
Mẹ́nu nù fún mi. Tọ́ mi sí fún mi.
Ó dáa máa tọ́ omi síbẹ̀ yẹn mo fẹ́ mú mi.
Fẹ́ mu omi.
Sọ ti ru àmàlà táwọn tó fẹ́ mú nǹkan tó lọ rò kọ́ wá.
Rò kọ́ wá.
Àṣà pé ayé ń sáàfù òun sáàfù yín ẹ ti di bàbá ńlá bàbá rẹ bá.
Allahu Akbar.
Síbẹ̀ kọ́. Dá mi lóhùn.
Fàlà yanalu bihirisihi.
Ọbalolú ọ̀rọ̀ ní òjágùn. Torí ẹ ti rí ṣe sí mi láti pìrẹ̀.
Haza wa ya haza.
Because lẹ́nu gbà tá a bẹ̀rẹ̀ àwẹ̀ yìí.
Bẹ̀rẹ̀ àwẹ̀ yìí.
Tá a bẹ̀rẹ̀ Ramadan oníkọ́ni 11. Mo ti ṣe wáàsí 48.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bó o lọ wí.
Haza wa ya haza ajizu wa mahina.
Ìjọ Jímọ̀ tó lọ márùn-ún mo.
Márùn-ún.
Nígbà tó bá kéré jù ní ìsìn mẹ́ta márùn-ún mẹ́fà márùn-ún bí ṣe ń lọ yìí ní ìsìn mo tún ṣe wáàsí lóṣogbo ìtàlẹ́ mo ti ṣe wáàsí kí n tó kú òlé lónìí.
Ká tó kú nílé.
Inna salata.
Bàbá àgbà.
Ala nabi dawa.
Àwẹ̀ tá à ń jọ ń gbà lójú yìí ń dán korokoro yìí.
Dán korokoro yìí.
Ìyàwó mélòó lẹ ní? Méjì. Méjì ń bàbá fún yín. N mọ̀ bóyá òyìn wà bí kí n má tọrọ tí ò ní jẹjẹ alẹ́.
Tushil quluba liman yakunu saqima.
Ìdá sẹ́ni bẹ́ẹ̀ tí ń wí ẹ̀ máa gbọ́ sókè wàrọ̀fà náà hù.
تشفي
Ẹ fi kún látòní kò wálẹ̀ márùn.
القلوب
Sẹ́yìndá.
لمن يكون سقيما.
Mo tún bùn ọkùn tó ń lò lónìí. Wọn ò ní gbọ́ sókè fún yẹn bẹ́ẹ̀ kó wálẹ̀. Sẹ́yìndá.
قد قال ربك في الكتاب مبينا.
Inú rẹ̀ dá púpọ̀.
صلوا
Because ó ṣòro fún mi láti bẹ́ni tí inú rẹ̀ ò dá ṣe.
Àbí?
Ah, ah, bàbá.
وسلموا
Ndani.
تسليما.
Ẹ nípa rẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
Mufti. Torí àti máa lọ lé mi. Ẹ jòkó gbẹtù adé jòkó ẹ jòkó.
قد قال ربك في الكتاب مبينا صلوا عليه.
Ọlọ́run ṣe kẹ́yìn báyìí tí wàá níwà.
Wàláhì, wàláhì.
Ó níwà.
وسلموا تسليما. صلوا عليه.
Bàbá.
Bàbá.
Ibi tí ẹ bá ti rí tó janjan tó bá gbóná janjan.
Tó gbóná janjan.
Ẹ má máa bá a bínú mọ́ ẹni kí ló fà á? Gbogbo ẹ̀dá tí ò bá ní nǹkan ní gbóná janjan.
Ní gbóná janjan.
Bá lẹ́rù tí ń sọ yóò máa gbóná janjan díẹ̀díẹ̀ kí wọ́n bá ba ayé rẹ̀ jẹ́.
Tó lẹ́rù tí ń sọ. Kí nǹkan mọ́ bàbà jẹ́.
Ó lè máa ké ńgbà mí wẹ́ẹ̀.
Wẹ́ẹ̀.
Nǹkan kan ò gbénu rẹ̀, Ọlọ́run ní ń gbénu rẹ̀.
Ọlọ́run ọba ní Ọlọ́run ní.
Bí nǹkan bá ń gbénu rẹ̀ ni àwa tí ń bá rìn á ti pa ẹyẹ rẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ni.
Torí àti rí pé n ti ń ṣe yìí kò nọ́mà.
Ẹ̀ ìbámu.
Àwa àrẹ ṣẹ̀ kúrò lára rẹ̀.
Bẹ́ẹ̀ni, àgbà kù.
Àmọ́ tí ń gbára rẹ̀ nọ́mà.
Bẹ́ẹ̀ni tó dáa.
Òun kò ní lè bá wa ṣe. Láyé sàwé àṣàbù nárì wá àṣàbù lè jannati. Àṣàbù lè jannati humul faizun. Òun yóò fà á. Ọtí wọn ti ń ṣe mí.
حياكم الله.
Òkùnkùn ní dúró wá ti rí mọ́lẹ̀.
Kápẹ́ ló ní nǹkan burúkú láàánú kò ní lè bá ìmọ́lẹ̀ tó.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìmọ́lẹ̀ ló lè bá ìmọ́lẹ̀ ṣe.
Lè bá mọ́lẹ̀ ṣe.
Jàmá ẹ má wo bí ẹni tó ní nǹkan tí fi ń darí yín bọ́lọ̀ ti kọ́ ni.
Bọ́lọ́run ṣe kọ́ ni.
Bí ibà ṣe bọ́lọ̀ ti kọ́ ṣèbí ìyàwó olé rẹ̀ náà lájẹ̀.
Ó lájẹ̀.
Èmi ló rí mú wálé.
Àbí?
Ìwọ gan ẹgbẹ́ 13 lọ wà síbẹ̀ bí wọ́n bá bọ́ ọ̀rọ̀ wọ́ họrí.
Ọ̀rọ̀ ọ̀rí.
Sẹ́gbẹ́ lálùbáríkà ni àbọ́lọ̀. Ìyẹn kí mo wá sọ lẹ́yìn. Jàmá ẹ̀ ní náà.
Naam.
Ramadan tá ń gbà lọ́wọ́ yìí kí n tó sọ díẹ̀ tí mo fẹ́ sọ. Bàbá kí ni ẹni ká fi wá.
Kí náà ní ká fi wá?
Bàbá àgbàlagbà. Ẹ jẹ́ á fi wá ìyọ́nú Ọlọ́run.
Ká fi wá ìyọ́nú Ọlọ́run.
Wa tawba. Ẹ jẹ́ á túwọ́ ká tú ẹsẹ̀ kúrò níbi ẹ̀ṣẹ̀.
Kúrò níbi ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù.
Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù.
Ẹ̀yin tẹ́ pé tìmí ẹni náà.
Naam.
Ìwọ náà lọ bọ́ ṣe ń jẹ́.
Ọmọ bọ́ ṣe ń jẹ́.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀ mi náà ṣe ń jẹ́.
Ọmọ bí ṣe ń jẹ́.
Bàbá kò ní gbangba àtẹ tó bá kàwá àtọ́lọ́ ọmọ àrà tó ń dá.
Ọmọ àrà tó ń dá.
Ọmọ tó ń ṣe ti ń bí Ọlọ́run nínú.
Tí ń bí Ọlọ́run ọba nínú.
Ẹni bá sì dáràn nìkan kí ó jìyà rẹ̀ mọ̀lẹ́bí rí ó bàjẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
يسعى الحريص ولا ينال بحرصه.
Wa tawba at-tawbatu wajibatun min kulli dhanbin kabiratan kanat am saghira. Ẹ jọ̀ọ́ ẹ máa tẹ̀lé mi. Ẹ̀yin yàrá tí wọ́n bí ẹni náà. Ẹ sì tẹ̀lé mi. Ó sùn yóò gbọ́ tá a bá ti yí báyìí ni máa dákẹ́. Mo sì fẹ́ mọ wojú àwọn ọ̀rẹ́ mi ń bí. Ẹ̀yin yàrá ẹ̀ gbọ́ ẹni kíni.
Kíni?
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin ò béèrè. Ó ní kan náà àfa ńláńlá ẹgbẹ̀rún rákà ní máa yàn.
Ẹgbẹ̀rún rákà ní máa yàn.
Sálámà 500. Gbogbo òru tó bá dàrú yóò yan ẹgbẹ̀rún rákà.
Ẹgbẹ̀rún rákà.
Sálámà 500. Ló bá sùn níjà yẹn ẹjẹ́ sùn àfọ́gbọ́n tí ń wí. Òun sùn ta ẹ̀sùn báyìí ló bá sàlápọ̀ ń fọ́ àǹdẹ́bì létí.
Allahu Akbar.
Bàbá.
Ó sàlá pé kí ni?
Òun fọ́ ànábì létí.
Àwọn ò tẹ̀lé mi lójú agbo yìí. Àáfàá náà sàlá pọ̀ ń gbà nẹ́bì lójú.
Òun gbá ànábì lójú.
Ẹ Yorùbá nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Ẹni gbà nẹ́bì lójú sí òṣòfò.
Sí òṣòfò.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá sàlá arú ẹ̀ sọ yẹ kó jẹ́ àáfàá.
Ó yẹ kó jẹ́ àfáà.
Olùjọ́sìn fọlọ́ ń tààrà. Ó wá jí.
Ó jí.
Wọ́n ń dààmú ń dààmú òdìlé àáfàá tó jù lọ.
Ilé àfáà tó jù lọ.
Ẹ jọ. Ó mọ nẹ́bì lójú. Àáfàá ńlọ tó bẹ́ẹ̀.
Ọ̀ tó bẹ́ẹ̀.
Ó là nẹ́bì gà kọjá kí ìròyìn lọ́ọ́ fọ́ létí lọ.
Ìrẹ́ lọ fọ́ létí lọ.
Àmọ́ tí mo rí ni pé kọlu òfin ànábì.
Ọkọ̀ lòfin ànábì.
Sọ̀rí ànábì tó rí òfin rẹ lọ rí.
Òfin rẹ lọ rí.
Ojú tó gbá ni pé ọ̀sẹ̀ òfin ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó lóun ọ̀sẹ̀ sáyidá máa kọjú síbí. Ó lóun ọ̀sẹ̀ ẹsẹ̀ òun ọ̀sẹ̀ ló bá kú.
Ó lóun ò sẹ́. Tó bá kónù.
Ó dé báyìí.
Ó dé báyìí.
Ṣé wọ́n ń jà níbẹ̀ yẹn ni? Tí ò bá jà ẹ lọ bá àdírẹ́sì ẹ̀ wọ́n ti ń dà wá láàmú. Àwọn tá a jòkó ń bí àìsí èèyàn tí wọ́n lè máa rọ́bìṣì báyìí. Tí ò bá gbọ́ wá sí kókó ń bẹ̀ àmọ́ pírọ́blẹ̀mù ẹ̀. Ládùúrú tá à ń wí ohun rẹ̀ sì tó ń débì.
Tó wọ́n ń débi.
Kí lọ jẹ yó?
Kí lọ jẹ yóò?
Oríire la wá ṣe ń bí ìwọ náà kún akọ́sọ oríire tiẹ̀.
Ó sọ rere tiẹ̀.
Ọ̀ sì sóríire.
Àmín.
Ẹ yàfẹ́ni tí bá ń jà àwẹ̀ ti dá ara rẹ̀ nù.
Iṣẹ́ àwẹ̀ nù.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọlé.
ما لا يكون فلا يكون بحيلة.
Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ ìjálẹ̀. Ó bá dé ló bá tòkó kún. Ìyàwó ní kí ló dé?
Kí ló dé?
Ó lọ ń sàlá pọ̀ ń gbà nábì lójú. Àwálù òun sàlá. Ìyàwó lẹ́sìn èrè ni.
Ẹsì èrè ni.
Ẹ gbà nábì lójú bò. Ó ní àáfàá kan wá ní tẹ̀. Ẹsẹ̀ ló jẹ́ ń gbà nábì lójú. Òun sì sẹ̀. Ìyàwó lẹ́sẹ̀.
Ìyàwó lẹ́sẹ̀. Ẹsẹ̀ wo lẹ́sẹ̀?
Ẹsẹ̀ wo lẹ́sẹ̀? Nǹkan sọ̀rọ̀ ni èmi lọ́sẹ̀.
Èmi lọ́sẹ̀.
Èmi tó ń sùn tì gan lẹ́sẹ̀ rẹ.
Lẹ́sẹ̀ rẹ.
Èmi gangan lẹ́sẹ̀ rẹ.
Èmi lẹ́sẹ̀ Allahu akbar.
Ọ̀ sì pé Ọlọ́run tóbi. Ó ní bò mo ṣe sí ọ.
Bó mo ṣe sí ọ.
Ó ní tọkàn bẹ́ẹ̀ tó jáde ọ ní ń dáná kalẹ̀ fún ọ.
Dáná kalẹ̀.
Àwa lómi lé mu awó mi lọ lẹ́kejì.
Wà lọ.
Ọwá ni mo lọ yàn lé ń bẹ ni.
Ó ní mo lọ yàlé ń bẹ̀ ni.
Ó lọ àṣẹ pọ̀ ni mo lọ yàn lé mo di ọ̀rọ̀ náà sọ́kàn.
Mo di sọ́kàn.
Mo lójú ọkọ̀ lọ fi rí inú bíbí ànábì lójú oorun.
Inú bí ànábì lójú.
Èmi lọ́sẹ̀.
Èmi lọ́sẹ̀.
Ẹ̀yin ọkùnrin ẹ lọ túbá tẹ bá délé.
Ẹ lọ túbá, lọ túbá.
Mọ́ ní kí lẹni tó fẹ́ lé òfì ọ́ ṣe.
Wọ́n ní kí ni ó fi ọ́ sí?
Tí ò bá ní tí ò fi ọ́ ṣe, ó ní Ọlọ́run tó lè fi ọ́ dára.
Allahu akbar.
Ẹ̀yin obìnrin ẹni náà.
Naam.
Ẹ lọ túbá, ọ̀rọ̀ túbá ni tòní.
Ọ̀rọ̀ túbá ń tòní.
Ọ̀dọ̀ wo lẹ gbà túbá?
Lọ́nà wo?
Ṣe rí ẹ̀yin ìyá àti bàbá?
Ẹ̀yin àti bàbá.
Ẹ̀yin nílẹ̀ tẹ́ ẹ fẹ́ dáko.
Tẹ́ fẹ́ dáko.
Ọmọ yín ni tó bá wù mẹ́ tí ó lálùbáríkà. Ẹ bá ti gbà yín. Ilẹ̀ tí ò bá dáa.
Ilẹ̀ tí ò bá dáa.
Tá a bá ti gbìn nǹkan sí kò ní yọ dáa.
Èyí ní yọ dáadáa.
Bí obìnrin náà bá túbá.
Tí ò túbá.
Ó ti kó bá ọmọ rẹ̀.
Ó ti kó bá ọmọ rẹ̀.
Ẹ̀yin bí ẹni náà.
Naam.
Bọ́kọ bá túbà ẹ̀yin náà túbá.
Ẹ̀yin náà túbá. Ẹ̀yin náà túbá.
Ẹ bẹ̀rẹ̀ ayín ní sáàrì.
Ẹ bẹ̀rẹ̀ ayín sáàrì.
Ẹ jọ pèrè ayín jòkó.
Pèrè ayín jòkó.
Wọ́n tó jẹ́ sọ bẹ́ẹ̀ ní pọ́jọ́ ń lọ.
Ọjọ́ ń lọ.
Gbogbo oríire tí èèyàn bá ṣe.
Tí èèyàn bá ṣe.
Tí ò bá yín sókè ńgbà náà. Tọwọ́ mi ni ọmọ yín tí mi ló tó. Máa yín lọ, ẹ pa ìwọ kó máa yín lọ.
Engineer.
Tọwọ́ mi kò tí ì gòkè tó. Sọ̀rọ̀ lè ní ìsìn báyìí. Èyí tí ń lo yìí òun ló jákè, èyí tó fún mi yóò jákè. Gbàjẹ́ máa mánéjì ẹ̀ kó má sọ mí dolókùnrùn. Kò lè yín jù bá ń lọ, wọn ìfẹ́ yín irinṣẹ́ wọn. Àwọn ọ̀rẹ́ ànábì ò sí ń bì.
Sallallahu alayhi wa sallam.
Jàmá.
Jàmá.
Àwọn ọ̀rẹ́ má fojú kéré ẹ̀ṣẹ̀.
Ẹ má fojú kéré ẹ̀ṣẹ̀.
Àtọwọ́bà ní bá ń sọ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má fojú kéré ẹ̀ṣẹ̀. Ẹni bíi kíni?
Bíi kíni?
Ṣèbí sínú lásán ni ẹ̀dá fún ọlẹ́ ti bẹ wọ náà.
Ọlẹ́ ti bẹ wọ náà.
Sèwọ́kà pèmí ní ìdí òfò ọkàn mi lóru. Wọ́n ti sílẹ̀kùn náà lẹ̀ báwọn.
Wọ́n sì ilẹ̀ báwọn.
Ó ní ẹ̀ ọ̀ọ́yá tètè lọ gbà.
Kọlọ́gbà.
Kọ́yà lọ gbà nísìnú.
Kọlọ́gbà nísìnú.
Ìwọ́n tó ṣe ẹ̀.
Ẹ̀.
Tẹ bá ti sínú tán tẹ kásámú.
Kásámú.
Ilẹ̀ fírì.
Bẹ́ẹ̀ni.
Tẹ ìjẹsàárì.
Tẹ́ ìjẹsàárì. Àyè sílẹ̀.
Jẹ̀mọ́ ọ̀dá mi lóhùn.
Naam.
Ìwọ náà sì ní má fojú kéré pé ṣèbówó oúnjẹ ni fún ìyàwó mi. Owó oúnjẹ lásán tó fún un, Ọlọ́run ó lè kọ́ ọ́ látòrí dẹ́sẹ̀.
Ọlọ́run lè kọ́ látòrí dẹ́sẹ̀.
Àtàwọ̀bà ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ìkànnì àwọn àfáà wa.
Kọ́nà àfa wa.
Ó ní àtàwọ̀bàtù tabdilu lè harakati mazmumati bil harakati lè mahmuda.
Allah.
Ó ti ń jẹ́ ìtúbà.
Ń jẹ́ túbá.
Sọ ti sé ni ẹ́ oko bá ti rí mí sí ni. Àwọn ọ̀rẹ́ kò láòdù sẹ́ Mùsùlùmí má mú kínní wá mọ́. Ẹ gbọ́, kò fẹ́ yín ni yín sókè.
Yín sókè.
Yín sókè kémi náà yín ayé rẹ̀ sókè.
Bẹ́ẹ̀ni.
Sọ ma pé mo gbà àwẹ̀ ọ̀ sì gbọ́dọ̀ dàmí láàmú lójú àgbo yìí. Yín sókè díẹ̀ sí i. Wọ́n ti jẹ́ kí n máa làágùn kọjá bí mo ṣe débì. Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ lé ni.
Sallallahu alayhi wa sallam.
Ohun tí wọ́n pè ní àtàwọ̀bà òun náà ní kí ni?
Oníkíni.
Ká fi dáadáa pààrọ̀ àìdáa tá a bá ń ṣe.
Tá a bá ń ṣe.
Gbogbo jàmáà tó wà ń bí.
Ó ń bẹ níbí.
Ẹ dá mi lóhùn.
Naam.
Ẹ̀yin ọkùnrin.
Ẹ̀yin ọkùnrin.
Ẹ má pé ìyàwó yín ó má wá bí i má.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀. Bí ò bá rẹ̀ lè bá tó ọ̀ lè jèrè rẹ̀.
Ọ̀ lè jèrè rẹ̀.
Ẹ̀yin obìnrin tí wọ́n bí ẹni náà.
Naam.
Sáyidá yìí kì í sọmọ dáadáa bí. Kì í ṣèyàn gidi. Ọmọ àlùbáríkà ni. Ṣèbí kì í sọmọ lásán. Ẹ̀yin obìnrin sóníkẹ́ máa kọ́kọ́ yín. Ó lè gbọ́dọ̀ dá sáàrì. Ó lè gbọ́dọ̀ gbà. Ó ní kẹ́ máa gbà síbẹ̀. Ṣé ẹ rí i pé tó jẹ́ máa béèrè?
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní purọ́ tí bá tiẹ̀ ń kọ́ lórí ibú ni báyìí kọ́ ni wọ́n yà.
Báyìí kọ́, báyìí kọ́.
Àbókọ yín ní tí ò dáa. Ó ní ẹ máa pàtẹ́mọ́ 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 ọkọ rẹ̀ ń bọ̀. Ṣé ẹ mọ̀ pé tá a bá fi ní kóbìnrin yẹn máa lọ bì kan wọ́n lọ kọ́ ní orí ibú níbẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ọkọ̀ níwà tí.
Àtàwọ̀bà ló wá kù nísìn.
Naam.
Ìwọ ológogoro lọ túbá.
Ọtúbà.
Ẹ pàrágà fònàgà o.
Ọ̀gá o.
Ikú la gbọ́ àgbà rẹ̀. Ọ̀túnba débi tó ń fi ọtí sínú.
Ọ̀bọ̀ tí sínú.
Ń tọ́ ọmọ nígbà tí ò sáwẹ̀ torí rẹ̀ burú.
Orí rẹ̀ burú.
Àwẹ̀ tún wá dé. Ó jẹ sàrí báyìí ó fi ìgò mẹ́ta lé ni.
Ilé ni.
Asáni pé àwẹ̀ ògbó karambà ní tilẹ̀ fi sú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ń fọ́ òkè bí ọ̀bọ. Ó ti dọ́bù ààrẹ.
Ó ti kú olóhùn nìkan.
Èmi lọ́ọ́ fi sìgá ṣe lẹ́yìn sàárì.
Lẹ́yìn sàárì.
Ó ní tó bá ti fa bẹ́ẹ̀sì mẹ́ta oúnjẹ ò lè dúró lára wọn.
Kò lè dúró lára wọn.
Sìgá ni wọ́n ń fà lọ́wọ́ tí wọ́n fi pèrún oníṣègbè èéfín ni ń fà tán.
Allahu akbar.
Bàbá ntọ́lọ́ fi mú àwẹ̀ wá ní ká lè ronú pìwàdà.
Kálíbà ronú pìwàdà.
Bóyá tẹ̀mí bá pa orí wọ́n pè.
Orí wa ó pè é.
Ṣòbó oúnjẹ ọ̀sán nìkan là jẹ, aṣọ wa rù.
Àṣewárù.
Ìgbà tí ò sáwẹ̀ tẹ́lẹ̀ gan-an, ta ní jẹ́ǹjẹ́ mẹ́ta mọ́?
Ẹni tí ẹ pé mẹ́ta.
N tó jẹ́ àsàràǹgbà náà ni ẹ̀ṣẹ̀ tí ò kúrò lára wa.
Ẹ̀ṣẹ̀ tí ò kúrò lára.
Sẹ́ni tó jẹ́ àmàrù nísìn ẹ̀ṣẹ̀ ń yọ díẹ̀díẹ̀.
Ẹ̀ṣẹ̀ ń yọ díẹ̀ díẹ̀.
Ìwọ tó ọ̀bá yà rúnú àwẹ̀ bóyá lọ́lọ́run fi gbọ́ lẹ́rú.
Ọlọ́run bá fi gbọ́ lẹ́rú.
Ọ̀lọ́wọ́ bọ́ ṣe rù.
Ọlọ́wọ́ bọ́ ṣe rù.
Torí pé ọ̀fẹ́ sínú máìmáì méje.
Máìmáì méje.
Bí ẹ ṣe pèrún báyìí, ó kọ́ mu kùnú mẹ́rin.
Kùnú mẹ́rin.
Ike mẹ́rin gángan. Ìgbà ló wá di àmàlà. Èèyàn ṣe fi yẹn sínú.
Àbí?
Ó tún wá fọn iyán ní sínú, ó yẹ sẹ wá mú ẹ̀kọ́ lé síbẹ̀ kò ní ọmọ rù bọ́ọ̀ bá ti rù Ọlọ́run ò gbọ́ lẹ́rú ni.
Ọlọ́run ò gbọ́ lẹ́rú ni.
Inna siyama.
Sẹ́yìn dáńgbọ́.
Dawa'u kulli musibatin.
Àwẹ̀ tẹ́ ẹ rí.
Àwẹ̀ tẹ́ rí yìí.
Gbogbo mùsíbà tí ń bẹ láyé àwẹ̀ lògùn rẹ̀.
Àwẹ̀ lògùn rẹ̀. Àwẹ̀ lògùn rẹ̀.
Àwẹ̀ ní jí ó sí mùsíbà.
Àwẹ̀ ni Jósì mùsíbà.
Wa shifa'u man yashku ala balwahu.
Sẹ́yìn dáńgbọ́ gbọ́.
Ṣáìdá.
Kódà wọ́n ní àwẹ̀ tẹ́ ẹ rí.
Àwẹ̀ tẹ́ rí ni.
Ó ní ìwòsàn gbogbo tá a bá ń ké pé tí ń ṣe á nì. Ń gbádùn àwẹ̀ ní òjì ọgbádùn.
Àwẹ̀ ní òjò gbádùn.
Gbogbo àdánwò tó bá bá ọ fàwẹ̀ tí.
Fàwẹ̀ tí. Fàwẹ̀ tí.
Sumu fama hadha siyamu siwa alladhi.
Àwọn afẹ́ kan tó ní àtọ́ọ̀bà. Wọ́n ti ń jẹ́ tútú bá.
Ǹjẹ́ tútú bá.
Hiya nadamu alama fàtà.
Allah.
Bàbá àgbà bẹ́ẹ̀ ṣe kó à ń lè kéwùnù. Ẹ̀kọ́ sí síbi ẹ̀yin obìnrin.
Ẹ̀yin obìnrin.
Tó bá ti pariwo wọ́n ti tọ̀nù ọkọ̀ mi. N tí ó kẹ́dùn mi ni pé ẹ̀ ní jẹ́ kí n dá ẹni re lóhùn. Torí èmi gbà pé ẹni re ni.
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ ẹni re gbogbo Ọ̀yọ́ State fi joyè.
Wọ́n fi joyè.
Ìmáàmù Ọ̀fọ̀ wa ga kọjá kan fi wèrè joyè lọ ni.
Àbí?
Ní Màmú Ìbàdàn.
Ní Màmú Ìbàdàn.
Èyí joyè Ìbàdàn gbogbo Ọ̀yọ́ sì tẹ́wọ́ gbà.
Wọ́n tẹ́wọ́ gbà á.
Ẹni re ni.
Ẹni re ni. Ẹni re.
Bí ìbá sẹni re ni ìlú mi ò ti takò.
Bẹ́ẹ̀ni.
Pé fọ́ ẹ̀yàn nìbàdàn àfaramọ́ nílùú tíá.
Àfaramọ́ nílùú tiwa.
Lọ́nà sí àdínì fún Ọ̀yọ́ State.
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó ti sáré pe Ọ̀yọ́ kù mí, ó ní Ọ̀yọ́ State. Very humble, very kind.
Ọ̀yàyà pọ̀.
Afa ẹ̀ka ẹ̀ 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 ẹ̀ka ẹ̀.
Sumu fama hadha siyamu siwa alladhi.
Ẹ kọjú sí mi.
Ẹ kọjú sí mi.
Wọ́n ti ń jẹ́ àtàwọ̀bà.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn ó sàbámọ̀ lórí tó ti ṣe lọ.
Kéèyàn ó sàbámọ̀ lórí tó ti ṣe lọ.
Bàbá n tó jẹ́ káwé owó akáde sàbámọ̀ ń ta ṣe tí ò dáa ni.
Tí ò dáa ni. Tí ò dáa.
Ẹ̀yin ọkùnrin.
Ẹ̀yin ọkùnrin.
Mo tún ti padà sọ́dọ̀ yín àbí? Ẹ sàbámọ̀ ń tẹ́ ṣe lọ tí ò dáa.
Tí ò dáa.
Ìyàwó rẹ àtọmọ rẹ lè jẹ̀bi wọ́n sì jẹ̀bi Ọlọ́run.
Wọ́n sì jẹ̀bi Ọlọ́run.
Bàbá yìí mọ̀. Ọmọ téèyàn ò bá tọ́.
Ọmọ téèyàn ò bá tọ́.
Ńjọ́lì kìámọ̀ yóò pè ọ́ lẹ́jọ́ níwájú Ọlọ́run.
Yóò pè ọ́ lẹ́jọ́. Yóò pè ọ́ lẹ́jọ́.
Ọbọ̀mọ rẹ jàfá ọ sì kọ́ tìyàtìyà.
Ọkọ tìyàtìyà.
Ọlọ́kọ̀ọ́yá rẹ ọkọ ọmọ rẹ bọ́ọ̀lù bá mú ẹ ọkọ níwọ̀n lálùbáríkà.
Ọkọ ọmọ rẹ. Allahu Akbar.
Ẹ̀yin obìnrin.
Na'am.
Mo tún dé o, ẹ ní mo káàbọ̀. Gbogbo ntẹ́yìn náà ti bàjẹ́ ẹ lọ tún ṣe.
Ẹ lọ tún ṣe. Ẹ lọ tún ṣe.
Déédéé bíi tí àwẹ̀ dó lónìí.
Tó délé ní.
Ọkọ rẹ ò fa abọ́ tuntun jẹun lọ kó abọ́ tó dáa lálẹ́.
Lọ́kọ̀ lọ́kọ̀.
Ọ̀rì pọ̀ ló tó dáa.
Ọ̀rì pọ̀ ló ń tó dáa.
Ìwọ tó gbajúmọ̀ kọ rẹ wá ń fi abọ́ bíi kéèmù jẹun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ní run ọbẹ̀ lọ́bẹ̀ ń tò sórí tébù abẹ́ tó ti ta ní abọ́ tó ti ta nídìí. Abọ́ tó dàbí ìjà fi ń gba oúnjẹ nílé wèrè.
Nílé wèrè.
Ó sì tú abọ́jọ hàn gẹ̀gẹ̀ ọ̀ṣọ́ ayé tó ń ṣe. Ṣùgbọ́n ọmọ rẹ ò tí ì yàn ọ̀ tí ì lẹ́yìn.
Ọ̀ tí ì lẹ́yìn.
Ṣé wọ́n ń tẹ̀lé mi?
Ọkọ̀ ọkùnrin.
Ẹ kí mò ń balance àbí? Wò mí ìwọ sáwùrú tó ti tilẹ̀kùn lọ sí lóru òní.
Lọ sí lóru òní. Lọ sí.
Kódà mọ́jọ ọkọ rẹ ó pè ọ́.
Wọ́n jẹ́ ó pè ọ́.
Ìwọ ni ó pè é.
Ìwọ ni ó pè fún rẹ. Ìwọ ni ó pè é.
Ó ní ha òun kò ní ọ.
Àbí?
Rọ́bì àti àdàwíyà.
Ọdẹ ọlọ́ọ̀tà lánàá.
Ìgbà 500 ni wọ́n pe ọkọ rẹ kílẹ̀ tó mọ́.
500 times kílẹ̀ tó mọ́.
Ó wá mi rí.
Omi rí.
Ṣèbẹ́ fẹ́ wà lè jẹ́ náà ni.
Àbí?
Ọmọbìnrin ò dáhùn. Àbí ṣèbẹ́ fẹ́ wà lè jẹ́ náà. Ẹ̀ dáǹjákè.
Èyí tó yí lára rẹ̀ náà ọlọ́ọ̀ lè pe ọkọ rẹ̀ ta ní bọ́ ṣe Ta ni alágbàro tó gbà tó ọjọ́ ló kó roko ọjọ́ ló dò wẹ̀dò.
Ta ni bọ́ ṣe? Tọ́gbà. Tọ́jú kólókó roko. Àbí?
Bẹ́ẹ̀ bá alágbàro ní roko.
Bẹ́ẹ̀ni.
Àṣì àtàwọ̀bà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó ti bàjẹ́ ẹjẹ́ apá ọkọ̀ ká tún ṣe.
Ká tún ṣe, ká tún ṣe.
Ọ̀rẹ́ rẹ tó ń yàn lódì tí ó ṣe ọ́ àṣàpáyé rẹ dá dá sí.
Tí ó ṣe ọ́. Dá sí, dá sí. Dá sí.
Sáyidá wọn ní sùúrù tó pọ̀. Ẹni bá lọ lọ́ta ń tàn ọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ọ̀gbé ọjọ́ rí wọn ni.
Amina.
Ọ̀wá béèrè lọ́wọ́ orí àwa ẹ̀. Challenges ta ní láyé.
Láyé.
Kò ṣeé máa sọ.
Èsì sọ.
Ẹ̀rọ mi ò kàn kí o dì má lẹ̀ má lẹ́yìn ẹ̀ má dá lóhùn bá a ti rí ní pákú lọ.
Bẹ́ẹ̀ni.
Èmi wàá pè kí. Sàlámà lẹ́kùn, sàlámà lẹ́kùn.
Sàlámù alaykum o.
Ṣèbó ni ò fẹ́ kí mi? Ọlọ́sì ti kí mi àbí kí n kí.
Wàláì.
Gbogbo tó bàjẹ́ ẹja lọ tún ṣe.
Ẹja lọ tún ṣe.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Wà ìsìláàhù máa wà àti. Ohun tí wàá ń bọ̀ ẹja tún ṣe kalẹ̀.
Ẹja tún ṣe kalẹ̀.
Ẹ jẹ́ ká fi òní tún ọ̀la wa ṣe.
Báwo ni tọ́lá ṣe?
Sẹ́yìn dẹ́ mọ́sìmí o.
Wọ́n sì mi.
Nfọlọ́ǹbẹ́ ọ́ o. Ọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ tó fẹ́ tọ̀ ní express Èkó sí Ìbàdàn ni o. Àìmọye ọkọ̀ ní ó kọjá tí ò ní bá mọ́lẹ́kọ̀ọ́ o.
Allahu akbar.
Njẹ́ tó bá dáa fún yàn tẹ́lẹ̀ àìsùn bẹ̀rẹ̀ o.
Ẹ̀sùn bẹ̀rẹ̀.
Sọ̀rọ̀ ẹni tí ò dáa fún tẹ́lẹ̀ nǹkan ò lè ṣe lẹ́yìn kó kú.
Lẹ́yìn kó kú.
Ẹni bá dáa fún nìkan ṣe o.
Onìkan ṣe.
Àmọ́ burú ò ní sí ọ.
Àmín.
Ẹ máa sáré bọ̀ látọ̀fà, wọn ò ní sọ bẹ́ẹ̀ sí mi náà.
Amina.
Wọn ò ní ránṣẹ́ pẹ̀yìn náà ní pàjáwìrì.
Amina.
Ká tó bọ́ síbòmí.
Na'am.
Wọn ò dá mi lóhùn.
Awqakum Allah.
Àtàwọn bá ń tẹ́gbẹ̀ẹ́ ní tútù bá.
Wọ́n pè tútù bá.
Iya àyà ul azim. Azim. Ó ní tìjú.
Ó ní ìtìjú.
Ẹ kọjú sí mi.
Na'am.
Ìtìjú tí kò ní níjànú.
Tí wọ́n kò ní níjànú.
Ẹja lọ ní tìjú, ẹ dákun.
Ẹja lọ ní tìjú.
Ẹ̀yọkùnrin ẹni bíi kíni?
Bíi kíni?
Olùyàwó rẹ̀ wá bóde ní òhò.
Bóde òhò.
Ọ̀wọ́n sáré tẹ̀lé láì wọ́n pa.
Láì wọ́n kankan.
Ẹ ṣe ju ní àti ṣe rí lọ ni.
Àbí?
Tọwọ́ yọ para àdìtọ̀ ńlóbìnrin ká.
Lóbìnrin kiri.
Obìnrin ní wéèrè.
Wéèrè.
Àwọn tí o mọ̀ pé wọ́n lọ kọ rẹ kíkì jẹ́ kì ọ́. Wọ́n nà ọ́ kọjá kọjá sàárì.
Allahu akbar.
Ìtìjú ò sí láyé mọ́ lónìí.
Ìtìjú ò sí láyé mọ́.
Kálukú òtìjú báyìí bá lè bàjẹ́ kó bàjẹ́.
Kó bàjẹ́.
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin ìyá wa.
Ṣẹ́gẹ́ mò ń tò lọ́kọ̀ọ̀kan ni. Ẹ̀yin ní ẹ̀ máa tijú o.
Ẹ̀yin náà máa tijú.
Ẹni bíi kíni?
Bíi kíni?
Bíi kẹ́ máa jà nù ọjà kí síkẹ́ẹ̀tì yín yọ lẹ̀lẹ̀.
Kó yọ lẹ̀.
Kẹ́ máa jà kẹ́ faṣọ ara yín ya.
Kẹ́ faṣọ ara yín ya.
Obìnrin tí bá ti ń jà tí ń yọ sọ́lẹ̀ lẹ̀ kọ́kọ́ ló tètè fẹ́ mi kó lè jèrè rẹ̀ mọ́.
Lè jèrè lẹ́yìn wọn.
Obìnrin tó ní wèrè lòun.
Obìnrin tó ní wèrè
Ó sì ṣe bí wèrè lóòótọ́, ó demonstrate wèrè.
Bẹ́ẹ̀ ni ó fi wèrè hàn.
Àtọ́ọ̀bà kí ló tún jẹ́ bẹ́ẹ̀ jàmá?
Kí ló tún jẹ́ bẹ́ẹ̀?
Wàlùbùkà ọ̀dà ìm.
Allahu akbar.
Ẹ jẹ́ á máa sunkún lórí ẹ̀ṣẹ̀ wa.
Ẹ jẹ́ á sunkún lórí ẹ̀ṣẹ̀ wa.
Wadhkur dhunubak wabki àyà mudhnibu.
دعوا كما قد كان في زمن الصبا واذكر ذنوبك وابكها يا مذنب.
Bàbá Zainabiya ló kọrin.
Bàbá.
Ó ní wọ́n tó wà ń bí fìwọ́ ọmọdé lẹ̀.
Tó ń bẹ níbí. Ìwọ ọmọdé lẹ̀.
Ntọ́ ṣe ń gbà kéke mọ́tò ṣe mọ́ gbà tó dàgbà.
Mọ́tò ṣe mọ́.
Ìjà rádaràda.
Rádaràda.
Ká máa làgò mórí.
Alágò mọ́rí.
Ká máa bẹ́ já títì bí wèrè. Fún mi lówó àbọ̀ ní kọjá.
Ọ̀ ní kọjá.
Ọ ti ṣe lójú ọjọ́ tí ọ̀la lùbáríkà.
Ọ̀ lálùbáríkà.
Fílẹ̀ ńgbà tó dàgbà.
واذكر ذنوبك.
Wàá máa rántí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀.
Rántí ẹ̀ṣẹ̀.
وابكها يا مذنب.
Njọ́ tó o bá ti rántí ẹ̀ṣẹ̀ rẹ kún ni ọ bú sí.
Kò bu ẹkún.
Mọ̀mọ́ rẹ́rìn mọ́.
Mọ́ rẹ́rìn mọ́.
Bẹ́ẹ̀ bá ṣẹ̀ tó bá rẹ́rìn, Ọlọ́run ó palẹ̀kùn kan yìí.
Allah.
ما لي لا أنوح على خطائي.
Àfáà ní kí ló dé tí ní máa sunkún lórí ẹ̀ṣẹ̀
Kí ló dé? Kí ló dé?
وقد بارزت جبار السماء.
Mo ti sọ pé kọ́lọ́hún ó ṣe tí ò bá ṣe. Gbogbo ẹ̀dá tí bá ń ṣẹ̀ oníkọ́lọ́hún ó ṣe tí ò bá ṣe ló sọ̀rọ̀.
Wọ́n ní kó ṣe.
قرأت كتابه وأصيت سرا.
Gbogbo tí Ọlọ́run ni mo ké tán, ṣùgbọ́n kọ̀kọ̀ mi ò dáa.
Kọ̀kọ̀ mi ò dáa.
Jẹ̀mọ́ ẹ̀ lọ tún kọ̀kọ̀ yín ṣe. Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Wà ìkìlá wà àlì ìkìlá ù ẹ̀gbọ́ ánìlì màsíyà ọmọ dùnú.
حياكم الله.
Ẹ̀já bọ́ ẹsẹ̀ kalẹ̀.
Ẹja bọ́ ẹsẹ̀ kalẹ̀.
Kódà kó ti di aṣọ ọ̀dàbúrà rẹ bọ́ kalẹ̀.
Tó gbọ́dọ̀ mọ́ ṣe bọ́ kalẹ̀.
لعظم بليتي ولشوم رأيي.
Wí dáadáa.
بلائي لا يقاس بي بلاء وآفاتي تدل على شقائي.
Máa fi lè hayati.
ما في الحياة بقاء.
Ẹ tẹ wọ́n bẹ ní náà.
Naam.
Àní máa bẹ lọ gbére.
Àní máa bẹ lọ gbére.
Ẹ jẹ́ ṣe ń tà ṣe.
Ẹja ṣe.
ما في الحياة بقاء.
Àwa ruhul haq. Máa.
ما في الحياة بقاء.
Allahu nuru.
ما في الحياة ثبوت.
Ẹ má jẹ́ àfi dáadáa dọ̀la ọ̀la lè dé ká má sínú ẹ̀ mọ́.
Allahu akbar.
Dáadáa dọ̀la ni ọjọ́ orí tó bẹ̀rẹ̀ kí ó fi bẹ̀rẹ̀ yóò ní kó ń dàgbà díẹ̀ sí i.
Kí n dàgbà díẹ̀ sí i.
Kí la mọ̀ tọ́lọ̀ nǹkan tá a bá dàgbà tán.
Kí ni àwọn tọ́lọ́ ń kọ?
Bàbá. Máa fẹ́lẹ̀ àyà.
ما في الحياة بقاء.
Tí wọ́n bá ti kọrin fún mi báyìí tí lè fi sú ara mi ò ní yá mọ́.
ما
Ẹni kí ni máa fà á?
Kí ni máa fà á?
Wọ́n wà ní gbogbo ń tà tó lọ bó ṣe pọ̀ tó yìí.
Bó ṣe pọ̀ tó yìí.
A kú ọmọ ẹ̀ sọ. Bàbá sọ̀rọ̀ sì dá a láre o. Bó ṣe wá pọ̀ tó ń wọ́n kàn mú yàn bíi gágá ọwọ́ lásán.
Bó ṣe pọ̀ tó.
Yóò wá kú ọmọ ẹ̀.
ما في الحياة بقاء.
Èyí tẹ́ ẹ pé tìbí ẹni náà mọ̀ ẹ́ dákun.
Naam.
Ayé òní máa bẹ lọ gbé rẹ já sí táàsì.
Kásì ń ta ní ṣe.
Alásìkò àti ṣé báyìí.
Alásìkò àyè ṣe báyìí.
Ìgbà kan bọ̀ tó fẹ́ ṣe tọ̀ ní rí ṣe mọ́.
Tọ́ ní rí ṣe.
ما في الحياة ثبوت.
Sáyidá Mùsùlùmí ọmọ wa ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ inú ilé ni.
Bẹ́ẹ̀ni.
نبني البيوت وحتما.
Fílẹ̀ àyà àti ṣubú.
ما في الحياة ثبوت.
Ẹ tẹ wọ́n bí ẹni náà.
Naam.
Kò rẹ́sẹ̀ múlẹ̀.
Ayé ò
Èbó pé kíkà ní stability. Ayé ò stable.
Bẹ́ẹ̀ni.
Ń tọ́ ọba rí máa lò lójú ẹsẹ̀.
Máa lò lójú ẹsẹ̀.
Máa kọ́ lójú ẹsẹ̀.
Máa kọ́ lójú ẹsẹ̀.
Máa kanlé lójú ẹsẹ̀.
Máa kan lójú ẹsẹ̀.
Tọ́lá yóò dúró. Tọ́lá fẹ́ kọ́ sí lọ́ ń ṣeun.
Ayé ò dúró.
Tọ́ ọba sẹ́ngbà náà ọlọ́mọ ṣe mọ́tò àfikún láyé rẹ̀.
Tọ́ ṣe. Allah.
ما في الحياة ثبوت.
Ẹ̀wọ̀n tí ń gbà lọ́wọ́ Islam, ẹ̀wọ̀n tó fi dánwò.
Bẹ́ẹ̀ni.
Ó lágbára kó máa pààrà Dubai lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Dubai tiẹ̀ la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Mọ́ṣáláṣí tó kọ́ ni Dubai tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni Paris ti tiẹ̀. Ẹlòmíín travel káàkiri ayé àmọ́ kò ní tó fẹ́ kúlé lórí.
Travel káàkiri ayé. Allah.
Njẹ́ tó bá lọ ejò rẹ kọjá lórí àpáta ni.
Bẹ́ẹ̀ni.
ما في الحياة ثبوت.
Ayé ò rẹ́sẹ̀ múlẹ̀ ayé ò rẹ́sẹ̀ múlẹ̀, ayé ò rẹ́sẹ̀ múlẹ̀.
نبني البيوت وحتما.
Ilé jẹ̀rànmùjẹ̀rànmù tá a kọ́.
Takọ́.
تخرب تلك البيوت.
Yóò da ehoro ńjọ́ kan.
Yóò da oró ńjọ́ kan.
يموت
Jọ̀wọ́ Islam ní ẹja gbéga.
البرايا.
Ilé tó lùwẹ̀ lè kọ́ tátọ́ mọ́ lòun ò fẹ́.
Tí ó lóun ò fẹ́.
Yóò lóun ti kọjá kó ń gbèrú lébẹ̀.
Ó ti kọjá bẹ́ẹ̀.
Bàbá ọba lolú.
سبحان من لا يموت.
Gbogbo ẹ̀dá ní òkú ńjọ́ kan náà ni ò ní kú.
يموت كل البرايا. سبحان من لا يموت.
Mímọ́ Ọlọ́run tí ò ní kú.
Mímọ́ Ọlọ́run tí ò ní kú.
Ẹja ṣe ń tà ṣe jẹ̀mọ́.
Kásìntà ní ṣe.
Máa fi lè àyà.
ما في الحياة بقاء.
Ó kù ṣẹ́jú 5, ta lálága rẹ̀?
Alága.
ما في الحياة ثبوت نبني البيوت.
Àmírù dà?
وحتما
Mẹ́fẹ̀ẹ̀fà ó ń pè yín.
تخرب تلك البيوت.
Alága mẹ́fẹ̀ẹ̀fà.
N ò gbọ́dọ̀ mọ́ dá lóhùn. Àfi tí n bá wọlé yìí ni ò ní fún mi ní 100,000.